Gbàṣẹ o. Wọ́n bá bí mi ní ìgboro, màá ní, "Bàbá, ẹ lè ṣe bọ́nà mi. Ṣé tó bá ń bá yín, a lè máa ṣì ti ara wa ta?" Wọ́n bá, wọ́n ṣẹ̀, wọ́n bá governor jà. Wọ́n lè, governor lè mú wọn kó sọdá wọn. Gómìnà, agbára ẹ̀ pọ̀. Nítorí òfin ilẹ̀, òfin wa, constitution wa ló fún wọn lágbára yẹn. Wo ìlú òyìnbó, King Charles tó wà níbẹ̀ léni kó kọjú ìjà sí government kó lóun fẹ́ bá ṣe kíni, kélé á gbé o. Nígbà tí Diana kú, Prime Minister ńgbà yẹn ló lọ bá màmá the Queen. Yá, màmá, ẹ ní láti bọ́ta o. Kẹ wá fara kan àwọn èèyàn o. Torí bára ṣe ń kàn lú o. Kó má lọ dàbí French Revolution. Tí wọ́n pé ọmọ ọmọ ṣe gba ọba tí wọn títí dọ̀la wọn làwọn ò fẹ́ ọba ń lu àwọn ọmọ. Pé president wọn, president wọn, àwọn ò fọba kankan. Ó wo bọ́n ṣe ṣe Mussolini
Italy.
Ní Italy. And àwọn ìlú kan tún yìí wà bẹ́ẹ̀ náà, àwọn Germans ńkọ́. So kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run yìí. Ṣùgbọ́n tó bá bí mi, èmi ò mọ the real story o. Ṣùgbọ́n wọn bá pè wọ́n sínú ilé pé ẹ̀yin ará bí, kí ló dé? Governor náà jókòó. Ṣebí governor aṣọdún maximum aṣọdún 8 a máa lọ. Àwọn kábíyèsí ìjọba tọ́lọ́run bá pè iṣẹ́ ẹ̀ tán. But a láti wá a meeting point.
Àsọyépọ̀.
Ìyẹn ni kò bá fi rárá bára wọn ṣe. Bí èmi ṣe rí o. Torí ṣé irú ẹ lè ṣẹlẹ̀ ní ìlú mi? Nílùú Èmi ò mọ nǹkan tí mi ò tí ì bá bàbá sọ̀rọ̀, mi ò mọ̀ o.
Lókè Ọ̀yọ́.
Nígbà tèmi náà gbọ́ ni bá lọ tẹ YouTube láti wò ó pé, Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ nǹkan tó fà ó. But kọ́kọ́ láti fà kí bàbá tó bínú bẹ́ẹ̀. But even then, ṣé rí báwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí yí, wọ́n ti bẹ̀rẹ̀ sí yí, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣìíríṣìí nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kóra wa jọ. Ọmọ Yorùbá, mo fẹ́ bẹ̀ wá ni. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Wọ́n bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú, ọ̀làjú ìlú yìí, ìjọ the first doctor, first accountant, first lawyer, first bishop ní gbogbo Áfríkà. Ha! Tójọ́ mẹ́ta tá tí ń bọ̀. Àwọn ọmọ tó ń bọ̀, tó ń bọ̀, àní nǹkan tí wo ò bá nígbà á ṣe kàyéfì ọmọ ẹlòmíì. Torí ọlọ́jọ́ á béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Ìyẹn là ní. Paul, ẹ̀kọ́ àkọ́jù. Kí là ń lé, kí là ń wá? Tọ́lọ́run ò fún wa nílẹ̀ Yorùbá. Ṣé ìwé kíkà ni? Ṣé ọ̀rọ̀ nǹkan mèremère ni? Àbí nǹkan àgbẹ̀? Kí ló dé? Tí ó bá ti di pé ó di kíni, a máa lóhun tán ẹ̀. A máa wo àbòsí. Ọba Olódùmarè ń wò wá hàn. Ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa o. Nítorí nǹkan tèmi rí tó kù díẹ̀ káàtó nílẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ̀tàn kí ló ń tàn fún? Kò sí irú tó lè tọ́ tó lè ló pa tí ò ní túká ńjọ́ kan. Ẹ jẹ́ á ṣe eré o.
Ẹ ṣé sir.